Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wọ̀nyí èèyàn mi o, Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Mo dé kẹrin bí ọkọ́ tuntun, pẹ̀lú ìbínú ni mo fi wá sórí ètò yìí lónìí. Ipò àwọn nǹkan kan wọ́n ní bẹ́ẹ̀ tí ò bá gbọ́yìn kan inú yìí bàjẹ́. Àwọn nǹkan kan tí mò ń rí ilẹ̀ Yorùbá ní bí mi nú tí sì ń dùn mí. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni mò ń sọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho Òòṣà, ìyẹn ní lórí ọ̀rọ̀ mọ̀mọ́ Abíọ́lá Onítìrí, ìyẹn èjì, lórí ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè, ìyẹn ẹ̀ta, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n gbé tì sí àtìmọ́lé, wọ́n gbé wọn jù sátìmọ́lé níjẹjọ Sunday, òní níjọ́ kẹjọ báyìí, tí ò bá jẹ́jọ́ kẹsàn-án gan pàápàá, tá ò sì tí ì mọbi tọ́rọ̀ wọn á já sí. Now, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti wo ètò yìí, kẹ́ ẹ sì gbọ́ ọ̀rọ̀ lọ́tún lósì, ọ̀rọ̀ táwọn èèyàn sọ lọ́tún lósì. Kó tó di pa àwọnú ẹ̀ lọ, mi ò ní ṣèṣe wé tó tapá gágágá, tapá gágágá lójú iná tí ní mẹ́wé igi oko jẹ́. Àwọn ìràwọ̀ tó bá fojú doṣù wọ́ ọ̀kùn ni, èmi ò sì ní wọ́ ọ̀kùn láíláí. Bínú tèmi ṣe rí ni mo ṣe ń ṣe o. Ẹ má wàá fi bí mi. Ẹ̀yin tó jẹ́ pé ibi tèmi bá kọjú sí tàbí ìhà bí mo bá fì sí tí ò bá tẹ́ lọ́rùn, ẹ jèbùrẹ́ náà ni. Ẹ sì tún wá kí wáyé pé ká ẹ jèbùrẹ́ nìkan, kẹ́yìn náà farabalẹ̀ rò ó pé ṣé n tí ọkùnrin ọmọkùnrin yìí ń sọ yìí, bó ti kéré tó yìí, ṣó mọ́pọlọ dání òbí ò mọ́pọlọ dání? Ṣó rí sọ àbí ò rí sọ? Ìhà bí tèmi, ibi tèmi bá yí sí. Bẹ́ẹ̀ yẹn bá wá ní pọ́ìntì, ẹ láǹfààní àti pè mí kẹ́ ẹ jẹ́ kó yé mi ìdí tẹ̀yin fi wà ní àbí tiyín. Ṣùgbọ́n tí ò tẹ́ mi lọ́rùn ni mo fẹ́ wá ṣàlàyé. Ẹ farabalẹ̀.
Yorùbá Gidi TV.
Ẹ má yẹ kí n lo káàdì yín, ẹ jẹ́ kí n pè yín padà. Ìyàwó ẹni tí ìkan lára àwọn tí wọ́n ti gbé tì mọ́lé sí Pàǹtí lẹ́kọ̀ọ́ ló pè mí yìí o. Àwa pè padà báyìí. Ẹ jọ̀ọ́ nítorí ìtọ́ Ọlọ́run, ẹ jọ̀ọ́ ní tìtorí ìtọ́ Ọlọ́run, ẹni nílò ìrànlọ́wọ́ ni, nítorí pé Yorùbá ni wọ́n ń jà fún. Hello. Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Yes. Lórí ọ̀rọ̀ tí ẹ pè mí fún tàjọ ń sọ̀rọ̀ lórí ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé. Ṣé ẹ lè wá sí WhatsApp báyìí?
Mi ò lè wá sí WhatsApp báyìí, mo wà ń break time.
Ok, ó dáa.
Mo send voice sí yín láàárọ̀ pé màá wà níbi iṣẹ́, so break time mo sáré wá, so mo wá rí miss call yín lórí fóònù mi.
Ok, now ẹ ṣàlàyé ibi tọ́rọ̀ dé dúró báyìí, mo fẹ́ kí gbogbo àwọn tó ń gbọ́ mi kan gbọ́.
Ok, ibi tí ọ̀rọ̀ gbédé dúró báyìí nísìnyí pé wọn ò tí ì release, wọ́n sì wà ní cell.
Ṣé wọ́n jẹ́ kẹ́ ẹ fojú kàn wọ́n?
Mi ò jẹ́ kí n fojú kàn wọ́n níjọ́ Friday tí mo lọ bọ̀, wọ́n ní kí n padà wá ní ọ̀la Monday.
Ok, táwọn wo gangan ló ní kẹ́ wá ní Monday?
Lọ́ọ̀yà tó wà ní ìṣáàjì case yẹn ní case ti onípàǹtí.
Ok, lọ́ọ̀yà yẹn, màmá Onítìrí ló fi ránṣẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, màmá Onítìrí fi lọ́ọ̀yà kan ránṣẹ́, wọ́n fi phone number lọ́ọ̀yà yẹn ránṣẹ́ sí wa lórí WhatsApp. So lọ́ọ̀yà yẹn ló tún wá fi another lọ́ọ̀yà ránṣẹ́ pé òun fi ẹni yẹn sí case ti Ìkẹjà.
Ok.
Bẹ́ẹ̀ ni sà.
Ibo ni wọ́n ti mú ọkọ yín?
Ìkẹjà ni, ní government office, ní front of government office ní Ìkẹjà.
Kí ni wọ́n sọ pé wọ́n á ṣe lásìkò yẹn?
Wọ́n wá ṣe Occupy Yorùbá Nation.
Ok, ìyẹn ní ọjọ́ Sunday àbí?
Ní ọjọ́ Saturday, Sunday alẹ́ ni mi ò gbóhùn wọn mọ́. Alẹ́ ọjọ́ Sunday ni mi ò gbóhùn wọn mọ́, ni nọ́mbà wọn ti wà switch off. But èmi àti wọn sọ̀rọ̀ ní Saturday, a jọ sọ̀rọ̀ ní alẹ́ àárọ̀ Sunday. Alẹ́ Sunday yẹn ni mi ò gbóhùn wọn mọ́. But a sọ̀rọ̀ láàárọ̀, but ọ̀sán mọ́ alẹ́ títí wọ Tuesday ni mi ò gbóhùn wọn mọ́.
Òní jẹ́ ọjọ́ kẹjọ báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀ ń rá mi wípé wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀, àbí?
Wọ́n nǹkan tó sọ fún mi nígbà wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ bí wọ́n máa release wọn.
Ok, gbogbo bá ṣe ń lọ náà, àwa náà máa máa follow ẹ̀. Mo kàn fẹ́ fìdí àwọn nǹkan kan múlẹ̀ ló jẹ́ kí n pè yín báyìí lásìkò yìí.
Ok sir.
Ẹ máa ṣiṣẹ́ yín lọ, à sọ̀rọ̀ lálẹ́.
Ok sir.
Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á yanjú gbogbo ẹ̀.
Àmín o, àmín o Jésù.
All right. Yeah. Ẹni tí ó bá wa sọ̀rọ̀ ń sìn, ó ní ìyàwó pásítọ̀. Ó jẹ́ ìkan lára àwọn èèyàn tí àwọn ọlọ́pàá mú tí wọ́n gbé tì mọ́lé sí Pàǹtí láti Sunday ọ̀sẹ̀ tó kọjá. Òní ló pé ọjọ́ kẹjọ tó ti wà ní àtìmọ́lé. Orúkọ pásítọ̀ yẹn, Pásítọ̀ Káyọ̀dé Àyànfẹ́. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ọkàn ìyàwó ẹ̀ ò balẹ̀, ọkàn àwọn mọ̀lẹ́bí ò balẹ̀. Wọ́n lè yàn jẹ́jẹ́ ni wípé kò yẹ kó le tó báyìí. Níjọ́ wọ́n ti ń ṣe ìwọ́de Yorùbá Nation, kò tí ì ṣẹlẹ̀ rí pé wọ́n wàá máa ṣe ìwọ́de Yorùbá Nation, àwọn ọlọ́pàá wàá kó àwọn kan, wọ́n wàá tì wọ́n mọ́lé. Ọjọ́ kẹ́ni kọjá, kejì kọjá, kẹta kọjá, kẹrin kọjá, karùn kọjá, kẹfà kọjá, òní lọ́jọ́ kẹjọ báyìí. Bàbá sì ń ṣe pé kí òmìnira Yorùbá ó dájú, tóníkálukú ń gbìyànjú tiẹ̀, a gbọ́dọ̀ ṣe lọ́nà tí ò ní mú ìrẹ̀wẹ̀sì báwọn èèyàn. Irú ìyàwó ẹni yìí ń sìn tàbáwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n bá gbọ́ yo, kí wọ́n tó gbọ́ rùbá ẹ̀yìn ẹ̀, wọ́n ó ti bẹ́ lùgbẹ́ ká tó wá pe nation tí ń bẹ lẹ́yìn ẹ̀ pé ẹ wá ẹ wá, ẹ já bóde o, torí pé ìyà kì í ṣomi ọbẹ̀. Irú àwọn wọ̀nyí báyìí tí wọ́n wà látìmọ́lé nítorí ìfẹ́ tí wọ́n ní sí Yorùbá àti òmìnira Yorùbá, èmi lè sọ categorically wípé ìfẹ́ tí wọ́n ní sí òmìnira Yorùbá, wọ́n fẹ́ kó òmìnira Yorùbá ó ṣeé ṣe ni wọ́n ṣe bọ́ síta o, ni wọ́n ṣe lọ tẹ̀lé nǹkan tí màmá Onítìrí ní kí wọ́n ó ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó rú èmi lójú púpọ̀ lórí ọ̀rọ̀ màmá Onítìrí, mo dẹ̀ ṣì ń bọ̀ ńbẹ̀ láìpẹ́, nítorí pé bójú bá ń ṣe pin, ó dáa ká yọ ká fi hàn ojú. Ẹnikẹ́ni lè tẹ̀lé ẹnikẹ́ni tó bá wù lẹ́yìn. Ní ìsìn wọ́n ti pín àwọn kan, màmá Onítìrí ni mẹ̀sáyà wọn, àwọn kan sì ti gbà pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, pé Ìgbòho ṣà ni mẹ̀sáyà ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yẹn ti dàbí ọ̀rọ̀ èmi ni Pọ́ọ̀lù, ìwọ làpólò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ dẹ̀ rí ibi tí ò bá ti sí ìṣọ̀kan, ibi tí ọ̀tẹ̀ bá ti wà, ìgbéga bẹ̀ yìí dájú ń bọ̀.
Ní pé àwọn kan wọ́n ń tẹ̀lé ìyá Onítìrí pẹ̀lú gbogbo bá a ṣe ń gba wuyewuye pé irọ́ ni obìnrin yẹn ń pa, àti pé òun gangan ló tún fọwọ́ aago Yorùbá Nation sẹ́yìn tí ó jẹ́ kí Yorùbá Nation kó ti tẹ̀síwájú. Ó sàn fò káàkiri tí àwa náà sì ń rí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé mo kàn gbọ́ tí ìyàwó àbúrò mi kàn pè mí tó ní ọkọ òun ó wà lára àwọn tó ń lọ sí occupation níkẹjà. Ah, so pásítọ̀ ni, èèyàn jẹ́jẹ́ sì ni, Tó wá ń yà mí lẹ́nu, wọ́n wá sọ wípé àwọn ọlọ́pàá ti kó wọn lọ sí Pàǹtírí. Àkàtì ẹ̀sìn wa mọ ibi tí wọ́n kàn tẹ̀ ń pè bẹ́ẹ̀, àmọ́ ibi tí wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo kàn fẹ́ bẹ̀ yín, kẹ́ ẹ dákun, kẹ́ ẹ ràn mí lọ́wọ́, torí kẹ́ ẹ má fọwọ́ ọlá gbá wa lójú. Onítìrí, a ò mọ̀ rí, a kàn rí píkṣọ rẹ̀ ni. Olóhùn occupation, olóhùn declare nation, ààrí lẹ́tà, ààrẹ anything. 500 million, 5 million people tí wọ́n sign petition, àgbọ̀n kankan ibi tó wọlé sí. Òun la fi mọ̀ yìí pé irọ́ lè ń pa tàbí kó bí ó ń ṣe fún olóṣèlú ni. Ṣùgbọ́n nǹkan tí èmi ń fẹ́ kẹ́ ẹ bá mi ṣe, torí ààrẹ nọ́mbà rẹ̀ láti lè pé wọ́n sẹ́ẹ̀dì nọ́mbà kan lánàá, wọ́n ní olóhùn agitator àbí nǹkan. So later aṣáájọ sọ̀rọ̀, ó ní àwọn pé lọ́ọ̀yà. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀ irọ́ ni, gbogbo ẹ̀ irọ́ ni gbogbo ẹ̀, torí irọ́ náà fi bẹ̀rẹ̀ ìrìn àjò.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí ni ẹ̀gbọ́n pásítọ̀ tí ó wà ní àtìmọ́lé lọ́wọ́lọ́wọ́. Bínú àjàalẹ̀ ni wọ́n wà ní o, bájá òkè ní o, bí wọ́n ń fún wọn lóúnjẹ rárá, bí wọn ò fún wọn, bóyá wọ́n tiẹ̀ ń lù wọ́n lẹ́gba ni, ẹnìkan ò mọ̀, torí mọ̀lẹ́bí wọn gan ò láǹfààní àti rí wọn. Mọ̀lẹ́bí wọn gan ò sì láǹfààní, pápá ìyàwó kò láǹfààní àti fojú kan lọ́ọ̀yà báyìí. Ó kàn ń gbọ́ pé wọ́n ní wọ́n pé lọ́ọ̀yà tí ń ṣiṣẹ́, wọ́n sọ pé lọ́ọ̀yà tí ń ṣiṣẹ́, wọ́n ní kó kọjá wá sí Pàǹtí ní ìjẹta. Ìjẹta jẹ́ ọjọ́ Friday. Ó lọ ní tòótọ́ láti Badagry. Ńgbò dé Pàǹtí, ó dúró títí títí fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ńgbò dìrọ̀lẹ́ ní lọ́ọ̀yà ní òun ò wá mọ́, òun ò lè ráyè jàre. Ló bá tún kó rinrin, ó tún padà lé. Ṣùgbọ́n mò ń bọ̀ o, ẹ tún gbọ́, ẹ gbọ́ ohun ẹ̀gbọ́n pásítọ̀ tó wà ní àhámọ́ yìí. Pásítọ̀ yìí nìkan kọ́ ló máa wà láhàámọ́, torí wọ́n tó bíi mélòó kan tí wọ́n kó ń bẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kọ́ gbọ́ eléyìí náà ká tó wá padà sórí ọ̀rọ̀ màmá Onítìrí o.
Àti wípé ìyàwó àbúrò mi yẹn, ó ti wà ní Onípàǹtí báyìí, torí wọ́n ní kó wá pàdé àwọn. Wọ́n kàn ń dà ríboríbo. Bọ̀bọ̀ tó pe rẹ̀ ní lọ́ọ̀yà, nọ́mbà rẹ̀ ọ̀lọ́, èmi náà pè é báyìí, nọ́mbà rẹ̀ ọ̀lọ́. Ntó wọ́n tún link ẹ̀ mọ́ lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà yẹn náà tún ní òun lọ sí Island, kó sádòde ń sá. Then bọ̀bọ̀ tibí náà tó náà jẹ́ agitator, tó ló pẹ̀lú agitator yẹn náà, nọ́mbà rẹ̀ kàn tẹ̀ lọ́mọ́ kàn tẹ̀ ti block nọ́mbà ẹ̀. So mo sáré yìí pé kí Ọlọ́run kó gba àkóso ní ìrìn àjò yẹn, torí pé mo rí i pé láàrin ìrìn àjò yẹn, irọ́ pọ̀ ńbẹ̀, irọ́ pọ̀, torí pé ó kálukú wọn sí ló ń yọrí bọ́rọ́ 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 bọ́rọ́. Wọ́n sì ti ti àwọn tí bí mọ́lé. Wọn kàn tẹ̀ jẹ́ ání lọ́ọ̀yà nìkan ló lè wá láti lè jẹ́ kó rí ọkọ ẹ̀. Bàbá kan tẹ̀ rọ́kọ ọkọ, ọkàn ọkọ akàtẹ̀ tó balẹ̀ pé àwọn èèyàn ò gbàgbé òun sí ibi tó ń wà. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ lórúkọ tọlọ́run, lórúkọ Kristi, ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún mi láti get Onítìrí.
Now, àwọn tí wọ́n tì mọ́lé yẹn, ṣe mọ̀ pé wọ́n mú wọn lórí pé bóyá wọ́n lọ pààyàn tàbí wọ́n lọ gbé fàdíyà tàbí pé wọ́n lọ ja ilé o, torí pé màmá pàṣẹ láti ibi àwọn wà. Màmá Abíọ́lá Onítìrí, wọ́n pàṣẹ níbi táwọn wà. Àwọn náà wá wò pé ah, ibi ìlú bàbá àwọn làwọn fẹ́ jà fún, àwọn fẹ́ òmìnira ní tòótọ́. Wọ́n sì ní ìgbàgbọ́ nínú màmá Onítìrí. Ohun tí wọ́n ń jẹ̀yà fún nìyẹn o, kò sí nǹkan míì. Wọ́n ń jìyà yìí lọ́wọ́, wọn ò rẹ́ nìkan, mọ̀lẹ́bí wọn náà ò sì rí èèyàn kan fojú jọ láti sọ pé kó ṣe ìrànlọ́wọ́ fáwọn. Ṣé àmọ̀ pé bọ́kùnrin bó bá dúró ṣọ́ọ̀ṣì ẹ̀ǹjọ́ náà lọ́hùn tí ò lọ síbi occupation, Occupy My Land tán lọ ṣe, Ṣé ẹ mọ̀ wípé kò ní í sí ní àhámọ́ báyìí? Aṣọ kan náà ni ó wà lọ́rùn ẹ̀ láti ibi ijọ́ 8 báyìí, tí wọn ò sì lè sọ pé ìjọba yìí ni yóò jáde kú ọ. Kò ní sí láhàámọ́. Gbogbo wa láti mọ̀ ìjọba Nàìjíríà tẹ́lẹ̀ pé ìjọba ajégunjẹran ni wọ́n. Àwọn èèyàn gan tá a jọ ń gbé láàrin ìlú lásán, èyí tó pọ̀ lára àwọn èèyàn tá a jọ ń ríra wa báyìí, tá à ń gbẹgbẹ ara kan ló jẹ́ pé ẹ̀hànnà ni wọ́n. Ipò tí Nàìjíríà wà ló fi jẹ́ pé ọ̀rọ̀ yìí ó gbọgbọ́n, ó gbọpọlọ, ó gba làákàyè. Àwọn náà wọn ṣe mí ní wọn ṣe méjì torí ìfẹ́ tán ní sílẹ̀ Yorùbá àti gbàgbọ́ tán ní nínú mọ̀mọ́ Onítìrí tán ní. Àwọn mọ̀mọ́ ti declare Yorùbá Nation, Yorùbá Nation ti gbòmìnira náà, ti declare ká lọ occupy ló kù. Wọ́n lọ síwájú governor's office, ẹ lè governor jáde ni. Gbogbo nǹkan ló nílànà àti ètò. Má ṣe ọ. Now, èwo ni kí n kọ́kọ́ play fún yín ná? Ẹ kọ́kọ́ gbọ́ eléyìí. Yorùbá máa kọrin, wọ́n ní ẹni Yínká Ayéfẹ́lẹ́ ló kọrin, wọ́n ní ntáyé bá sọ ẹ̀dá o, wọ́n á fi bú ẹ bó dọ̀la. Olóyè Sunday Igboho ó ti wá di ẹni àìjírí báyìí o. Ó ti dẹni tí wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ Yorùbá o. Ṣé ẹ sì mọ̀ pé Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ báyìí inú àhámọ́ ló wà? Ẹni kò sí láhàámọ́ àbí? Tí ò bá sí láhàámọ́, kí ló dé tí ò lè wá sílé ẹ̀ tí ń bẹ n'Ìbàdàn? Àwọn mọ́tò ẹ̀ tán bàjẹ́, gbogbo nǹkan tó ní ní Nàìjíríà, ṣó lè wá bí? Àhámọ́ náà ló sì wà, kò tẹ́rù tí wọlé. Ń bọ̀.
Nínú wa táwọn tá a lè rò pé èèyàn gidi ni wọ́n ló pọ̀ jù. Bọ́ ẹ má ti jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn. Mo kọ́kọ́ fẹ́ Títí tí kò pé a kú àṣálẹ́ yọ àárọ̀ ọ̀sán, ìlú wà ní ọ̀sán lọ́dọ̀ mi bí báyìí.
Ẹ máa gbọ́rọ̀ ọkùnrin yìí o.
Àwa náà kì í o.
Àṣẹ ń gbọ́ mi. So mo yẹ kọ́ bẹ́ẹ̀ àìṣe gan. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn tí wọ́n mú. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí wọn pé mo fẹ́ kí gbogbo àwọn ẹbí wọn pé mo lè fẹ́ jẹ́ kọ́ mọ̀ pé láyọ̀ àtàláfíà ni wọ́n wà.
Nínú àhámọ́.
Lọ́ọ̀yà ti bẹ̀.
Wọ́n wà láyọ̀ àtàlàáfíà ní Pàǹtí. Ok.
Wọ́n ti súnmọ́ wọn, wọ́n gbé wọn kúrò níbi tán wà, wọ́n gbé wọn lọ bòmíì. Wọ́n ṣáà màdàrú kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. So mo sọ pé I will go deeper today. Ó dẹ̀ ká fi stop sí gbogbo ọmọ Yorùbá gbọ́ pé Yorùbá tí Yorùbá ló ń jẹra wọn lẹ́sẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí nírìn àjò yìí. Gbogbo àwọn tẹ gbójúlé tó wà kú tọ́nu tẹ̀rọ pé bóyá àwọn náà ṣe Yorùbá Nation kan náà ṣe o. Òótọ́ lẹ̀ ń gbọ́ yẹn, Yorùbá Nation kan náà ṣe. Tẹ bá bẹ̀rẹ̀, màmá fún yín ní point by point. Ṣe ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò yìí, gbogbo ọ̀nà ti mọ̀ pé àwọn fẹ́ ti wà wọ 2023. Màmá yìí ti pẹ́rẹ́ pé ẹ má wọ 2023. Tẹ́ bá wọ 2023, nǹkan wà difficult. But wọ́n lo number two tí àwọn èèyàn fọkàn sí pé bóyá kò ní tẹ̀lé nǹkan tá bàbá yẹn ṣe. Òun náà fi tàn wá wọ November. Ó ti tó ẹ̀mẹ́fà tó ti play wa, tó fi wọ 2023, tó fi deceive wa tá fi ráyè ṣe declaration àti occupation. Gbogbo ẹ̀ lójú ló mọ̀ sí. Bí mo máa jẹ́ sọ, gbogbo ẹni Sunday mọ̀ sí, gbogbo ẹni Sunday mọ̀ sí. Kó tó di pé that minute on the 20 tó fi change, tó yí bọ́rọ̀, ó níbi tó ti jọ di sí láti January tèmi ti mọ̀. Mo ṣe ń pariwo fídíò mi 9 months ago pé àwọn people yìí wọ́n ń tàn wá ni. Èmi ò expect pé òun máa tún support wọn. Èmi rò pé ó kàn máa play along pẹ̀lú wọn, á dẹ̀ ti wá kí Yorùbá Nation ká lè rí gbà. But at the end of the day, mo rí pé òun gan play pẹ̀lú wọn pọ̀ ni. Gbogbo bó ṣe rí gẹ́lẹ́ mo ṣe sọ fún yẹn. Game yẹn, tẹ bá dẹ̀ rí bó ṣe ń play bọ̀, gbogbo nǹkan tí ìyá ẹ̀ bá ti ṣe, wọ́n máa ń tákùlẹ̀ ni, because àwọn fẹ́ máa fi pawó ni. Ìrìn àjò táwọn gbé wá nìyẹn fún àwa Yorùbá táwọn Yorùbá ò mọ̀ nìyẹn pé ẹ máa tì wọ́n.
Sunday Igboho ń fi Yorùbá Nation pawó.
Ní kíní ẹ̀ ti wáyé, lèmi ti ń sọ ẹgbọ́n sọ pé kíní yìí ibi tó a rò pé bóyá mo yẹ sọ pé wọ́n á máa dọ́gbọ́n sí pé wọ́n á yí wọn, á kàn dà wọ́n nù tó bá yá at the end of the day. Bọ́ àmọ́ rí pé wọ́n dà wọ́n nù, ó níbi tó ń jọ dì sí tí kò sẹ́ni tó yí ó yọ lọ níbi tó ń tì ní àjọ yìí dé ìsìn.
Ẹ máa gbọ́.
Tó bá ṣí ẹjẹ kan mi fẹ́ kó ká lọ padà sẹ́yìn mọ́. Gbogbo tó ti ṣe, tẹ́ bá rí gbogbo bóyá ṣe bí gbà ká má rí gbà ní 2022 ni, because wọ́n ti mọ ìdí pé tá a bá fi lè gbà ní 2022, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà àgbà ní Yorùbá nínú Nàìjíríà mọ́.
But wọ́n ti fọgbọ́n tí wọ́n ti lo àwọn táwọn agbójúlé ní Kútọ́nù kan tí wàá wọ 2023. Ó ní gbogbo wàhálà tá à ń rí tí màmá dẹ̀ ti gbà pé tá bá wọ 2023 yìí kan, ó máa ṣe bákan bákan. Àwọn kọ̀ọ̀kan wà tí mi ò ní lè sọ síta tí màmá gan ti sọ rí, ìyẹn Sunday mọ̀ sí. Ṣé ẹ kẹ́sì pé tá bá wọ 2023, ìkan máa ó máa wà yìí sí kí n má lò ọ̀dà kejì ẹ̀, òun nìkan tá à ń fèsì ń sìn, because plan working ni. It's just the fact kó bá bọ́ta kó wá sọ, máa kó proof ẹ̀, máa dẹ̀ máa sọ gbogbo mi ì nídìí kó proof ẹ̀, máa fẹnu sọ gbogbo bó ṣe rìnrìn ẹ̀, máa sọ síta fún gbogbo ọmọ aráyé. So enough is enough of this. Either tó ń ṣe Yorùbá o ní kó wá sọ fún gbogbo ọmọ Yorùbá kí Sunday Igboho, èmi ò rẹ̀ mọ́ sí Sunday Igboho, Sunday Kútọ́nù, kó bọ́ta kó wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé yes, Yorùbá nation lòún ṣe. Yorùbá nation kọ́ ló ń ṣe, ó ti ṣe tó ní ṣe. Wọ́n ní kinní kan gé ọmọ lọ, ọmọ sọ̀bẹ̀nu, òun ní game tó wà lẹ́sìn. Ẹ wo àwọn tó mú yìí, wọn kò jù lẹ́yìn àwọn olórí wa nílẹ̀ Nàìjíríà, which is Tinubu, tí wọ́n gbogbo wọn kó wa wọ́n ti torí ẹ̀ kó wa wọ 2023 kó lè win president. Ó ní gbogbo game tó ń play, gbogbo wọn àti bàbá Akíntóyè, game tó ń play nìyẹn. Sunday ti wá play tó ń sìn, but pé ọlápẹ̀yà ẹ̀ ti ṣe declaration, ó yìn fún wọn ní hindrance láti move forward. Òun náà ṣe ní kókó jákulẹ̀ pátápátá. Màá sọ àṣírí kan fún yín lára náà ní media yìí. Lọ́dún tó kọjá, àbí ṣe lọ́dún tó kọjá, wọ́n ti lọ yẹ̀ wò, wọ́n ti lọ bí onífá, wọ́n ní à ìyá ìbọn ṣe máa jákulẹ̀. Wọ́n gbà tán lọ wọlé ifá tán, wọ́n ní àfi tán bá ṣe nǹkan tó bá máa bínú kó lè fi jáwọ́. Òun lè ṣe ní gbogbo wọn rádaràda tó ń ṣe àwọn olórí burúkú media, àwọn tẹ́ pé Yorùbá nation ló sọ wọ́n dẹni re, àgọ́ olórí burúkú abalẹ́kìtì yẹn àti ọmọlúkà, àwọn olòṣì àwọn tẹ́.
Màá stop ẹ̀ níbẹ̀. Ìdí tí mo stop ẹ̀ ni pé mo jẹ́ nìkan tó kórìíra ìpè. O lè máa ṣépè ní platform mi. Mo kórìíra ìpè gan, mo kórìíra ìpè. Téèyàn bá ṣe nǹkan kan tí kò bá tọ́, ó tẹ́ mi lọ́rùn ká pé onítọ̀hún, ká sọ fún pé ó ń ṣe àwọn nǹkan kan tí ò tọ̀nà, tí ò dáa, báyìí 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 ni a ò fẹ́. Ìyẹn ṣe é gbọ́. Ẹ jẹ́ n sọ ní Gẹ̀ẹ́sì, ìyẹn máa ń correct wrong ni, wrongs ni. You don't o ní láti máa gbéyàn ṣe pé èmi ò ń mi ò mo kórìíra ìpè. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀, àyàbá ni. Now, ẹ jẹ́ n sún wájú díẹ̀.
Òkè ló kàn rèézì tó ń bá yẹ wọn Yorùbá jẹ́ làwọn wèrè yìí náà tún tò lẹ́yìn Alẹ́kìtì yẹn àti ọmọlúkà, àwọn olòṣì, àwọn tó pé àkísà náà wọ̀ wọnú Yorùbá nation, àwọn olórí burúkú tó gbọ́dọ̀ nílé ńsìn tó wá ti ká àbùkù bọ́jú lẹ Yorùbá. Ṣé Yorùbá nation làwọn eléyìí ń ṣe ni? Ẹ ká àwọn yọ̀ọ́ká bira wa. Yorùbá nation lẹ gbé dání, Ìyọnu ti gbé Yorùbá nation dání. Kí lẹ wá ń takò Yorùbá nation fún? Ajẹ́pọ̀ ọ̀tá Yorùbá ni yín, ìdàkejì Yorùbá lẹ̀ ń ṣe, ọ̀tá Yorùbá ni yín. Gbogbo yín pátá láti orí désàlẹ̀ tó ní orí Professor Banji Akíntóyè àti Sunday Igboho, gbogbo yín pátá, gbogbo àbùsí ẹ kí ni kan tó yé ni pé gbogbo èpè tẹ máa ń ṣe pé àdàbí ẹ pé bẹ́ẹ̀ mi ò ṣe Yorùbá ni wà láì pé ẹ ti mọ gbogbo yín. Àti tó bá jẹ́ pé lórí òótọ́ lè wà lẹ́dúró lé lórí, tó bá jẹ́ lórí òótọ́ ni ò ní mọ yín, gbogbo yín pátá, gbogbo yín tẹ jẹ ní epo, tẹ jẹ ní ata lórí Yorùbá nation yìí, tẹ wá sun, tẹ pé ọkàn yín, ẹ mọ bí tẹ ń lọ. Ẹ wo ibi tí wọ́n ronú sí ni mò ń sọ fẹ́ ṣàlàyé ibi tí wọ́n ronú sí. Wọ́n sọ fún yín pé tẹ́ bá ṣe 2023, àwọn tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ wọ́n lè máa dìde. Ẹ ṣe ń tẹ́ ní ṣe ń sìn ní 2022. Tẹ́ bá gbọ́ 2023, tẹ́ bá ní ẹ fẹ́ lọ jà pé wọ́n ń gbé Tinubu ọmọ àlè olè bàbá òfò tí ò rí ọkọ̀ sí sílẹ̀ Yorùbá, tẹ́ bá láyé bàjẹ́, tọ́ọ̀gì ló kàn rèézì tó ń bá yẹ̀ràn Yorùbá jẹ́, làwọn wèrè yìí náà tún tò lẹ́yìn ẹ̀ pé kó dìgbà tó bá wọlé jẹ́ pé lórí burúkú gbogbo àwọn olórí burúkú tà ń tẹ̀lé yìí, olórí burúkú ayé àtọ̀nù gbogbo yín. Omi Yorùbá dẹ̀ máa dá fún gbogbo yín, ó máa gbòdì lára gbogbo yín. Àti tó bá jẹ́ lórí òtítọ́ àtòdodo ní lẹ́ ń ṣe yìí, àti tó bá jẹ́ lórí òtítọ́ àtòdodo. Ẹ wá sún wa di ìgbà yẹn. Ó dẹ̀ ti sọ fún pé tẹ́ bá dé ìgbà yẹn, tẹ́ bá ní ẹ fẹ́ jà pé ẹ fẹ́ gbà àwọn Yorùbá, kò ní ṣe ìgbà mọ́. Àkọ́kọ́, ẹ ti sign amalgamation míì àkọ́kọ́ tí gbogbo wọn.
Ẹni wo ní sọ pé Yorùbá lè ṣe òní ṣe gbà mọ́ tán bá ti wọ 2023? Ṣóye yí onítọ̀hún rárá ṣá? Ta ní jẹ́ sọ fún yín? Òfin wo ló sọ pé tí wọ́n bá dìbò 2023, inú òfin wo ló nìyẹn wà pé àyà kan ò lè yapa kúrò lára Nàìjíríà mọ́ nítorí pé wọ́n ti dìbò? Ta ló sọ bẹ́ẹ̀? Ń bọ̀.
Sínú táwọn olórí burúkú mọ̀ sí ni o, àwọn tí mọ̀ yẹn o. Ìkejì, tẹ́ bá ní ẹ fẹ́ jàjà, ìjà yẹn ò ní ṣe ìjà mọ́, because wọ́n jà nítorí pé wọn ò gbé yín wọlé ni, nítorí pé wọn yóò wín ni wọ́n ní sọ lè ṣe ń jà.
Tí mo fẹ́ ká máa fura sí ẹsẹ̀ mi náà ṣe mistake yẹn o, but was not a mistake. Ẹ pé nígbà míì tẹ́bi tí nǹkan bá ti ń wúyàn, tí ò bá rí, tó ń wọ́nà, tó ń wọ́nà, tó ń wọ́nà, òun ló jẹ́ ká fi tẹ̀lé Sunday náà. Kó tó jẹ́ kó fi tẹ̀lé nìyẹn. Bọ̀rọ̀ tí nǹkan bẹ̀ yẹn, òun ló jẹ́ kó fi tẹ̀lé náà. Ìyàtọ̀ thug, ìyàtọ̀ thug ó yàtọ̀ sí ẹ ẹ ẹ kí ló kà, activist.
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 Thug.
Activist ò lè di thug. That's the point. But thug ò lè jẹ́ activist láíláí.
Thug ò lè di activist. Activist ò lè
Ṣé má jẹ́ fi irú fi búrẹ́dì kó inú ọbẹ̀ lọ yìí jẹ́ pátápátá. Ìwọ oníkálukú kò lè filẹ̀ kó bọ́ta kó wá challenge pẹ̀lú gbogbo yamayama tó ń ṣe lábẹ́lẹ̀, kọ́ máa lọ, kọ́ máa ṣe báyìí. Ṣé ìran Yorùbá lẹ́yìn fẹ́ ni àbí ẹ̀ ń fà sẹ́yìn? Tẹ́ máa lọ máa sọ fún yẹn kó má jáde, kó má jáde, máa kó àwọn èèyàn sáàárín.
Wọ́n ti jáde báyìí.
Set up tó ṣẹlẹ̀ ní Ìkẹjà yẹn, set up ni.
Set up ni.
Ara wọn wà nù wa. Wọ́n fi jẹ́ kó fi arrest wọn. Game náà play wọ́ bẹ́ẹ̀.
Propaganda pọ̀.
Ọ̀rọ̀ yóò tí tó sọ́ọ̀sìn. Ọlọ́run àfi gbogbo ẹ̀mọ́ ọgbọ́n Yorùbá tó bá yá. Wọ́n máa ń kàn ọ́rọ̀ gba ṣé wọ́n lè ṣe Yorùbá Nation náà ń jà ní pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn? Ṣé ìyá ìjọ Ìgbò ni àkọ́kọ́ ń fẹ́ bèrè lọ́wọ́ wọn? Ṣé ìyá ìsọ pé Buhari lòún kó yín lọ náà àbí APC lòún kó yín lọ ni?
Ṣé màmá Abíọ́lá Onítìrí gan lẹ̀ ń jà fún ni àbí Yorùbá Nation?
Èèyàn tó ń ṣe nǹkan kí àwọn ká má ṣe politics, òun lẹ́yìn takù lóun lẹ́yìn pariwo pé ẹ̀ ń ṣe òun politician ló ń kó ọdún, politician ló ń kó yín lọ, politician tó ń kọ́ ń takù fúnra wọn. Gbogbo àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn media aláyé bàjẹ́ tó kó jẹ ìsọkúsọ, àwọn orí burúkú aláyé ràdà ní gbogbo wọn. Ilẹ̀ Yorùbá lè má bí gbogbo yín because òṣì bí olórí burúkú ní ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ní gbogbo Sunday ní o, bàbá Akíntóyè ní ọ̀dàlẹ̀ ní gbogbo wọn, ọ̀dàlẹ̀ Yorùbá.
Mi ò ní play ẹ̀ tán. Ohun táyé bá sọ ẹ́ dà, àwọn náà ni wọ́n á fi bú ẹ bó dọ̀la. Ẹ wo ẹ̀yìn wò kẹ́ ẹ rántí ọjọ́. Ẹ jẹ́ á rántí ìgbà tó le kókókó bí ojú ẹja. Ẹ wo ipá, ẹ wo agbára, ẹ wo ipa tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tó kó lọ́jọ́ náà lọ́hùn-ún. Ẹ jẹ́ á fò fẹ̀rẹ̀ ká rántí ìṣẹ̀lẹ̀ Ìgàngàn. Ẹ jẹ́ wá sún sọ́wọ́ iwájú ká rántí ọjọ́ burúkú èṣù gbomimu tí wọ́n kọlu ilé Sunday Ìgbòho nílùú Ìbàdàn, tí wọ́n gbẹ̀mí èèyàn, tí wọ́n bà dúkìá jẹ́. Látìgbà yẹn, Sunday Ìgbòho kò tẹ́rù tí ó wọ Nàìjíríà tàbí wálé ẹ̀. Látìgbà yẹn, ó gbà fọlọ́run, ó gbà kámú, kò lè mójútó business tí ń bẹ ń lé mọ́, kò lè wọnú ilé ẹ̀. Mélòó yín ló lè ṣerú ẹ̀? Kò sí tí dùn yàn tó kéèyàn ó gbìyànjú tiẹ̀ kọ́mọ aráyé fẹnu ṣáátá ẹ̀. Èmi ò pé kéèyàn kan má dúró tàbí kéèyàn kan má nígbàgbọ́ nínú màmá Abíọ́lá Onítìrí. Èmi ò sọ wípé ó burú. Ìgbàgbọ́ ti ẹni onígbàgbọ́ nínú ẹ̀ ni, iṣẹ́ ẹ̀ tẹ́ Ọlọ́run ni, àwọn ọ̀rọ̀ tó sì ń sọ tó ń gbé kalẹ̀ fún ọ, onígbàgbọ́ nínú ẹ̀ ni. Ẹ ń bá nígbàgbọ́ nínú Sunday Igboho ni. Ṣùgbọ́n kẹ́ ẹ wá máa pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàlọ́dàlẹ̀ lásìkò yìí, lọ́dọ̀ tèmi, lérò tèmi, kò gba ẹnu ọkùnrin tí ń sọ̀rọ̀ yìí. Lérò tèmi, n tó burú gbáà ní í ṣe. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tán wá ṣe látòkèdélẹ̀ ń sìn òní púrúfù ẹ̀yin ọ̀dàlẹ̀ ní Sunday Igboho. Kí ni nǹkan tó ṣe tó fi jọ́dàlẹ̀ gangan? Wọ́n rí nǹkan kan tọ́ka sí. N tó ń dùn mí nìyẹn. Kò sí point. Gbogbo àwọn àlàyé nísìnyí, à ń sọ̀rọ̀ nípa declaration eléyìí tí màmá Modúpẹ́ Onítìrí ṣe. Ẹ̀sà kò ní kò túrú kankan lára Nàìjíríà o. Declaration yẹn, bí ìgbìyànjú bá kàn declare nǹkan sápò ara èèyàn ni o. Bí ìgbà aláǹgbá bá lérí lórí fẹ́ǹsì lára ògiri ní ọ̀rọ̀ declaration yẹn jẹ́, bí ìlérí asán lásán ni.
Now occupation, occupy your land, ẹ jáde. Àwọn èèyàn ti jáde báyìí, wọ́n ti mú wọn o. Ẹ ṣètò báwọn tí wọ́n mú yìí ó ṣe jáde kúrò ní àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n bí wọ́n fi hàn sí ní kíákíá, torí pé inú mi ò dùn gbà mo ti kí ló dé? Òní lọ́jọ́ kẹjọ o, òní lọ́jọ́ kẹjọ, òní Sunday ní ọjọ́ kẹjọ. Kí n déètì òní? Ọjọ́ 12 oṣù kejì, oṣù February ló pé ọjọ́ kẹjọ tán ti wà láhàámọ́. Wọn láǹfààní àti rí mọ̀lẹ́bí wọn rẹ̀ nìkankan, mọ̀lẹ́bí ò láǹfààní àti fojú kàn wọ́n tàbí gbóhùn wọn, wọn mọ ipò tán wà. Nísìn tó bá dọ̀la, tó bá ní ó yá ẹja jáde o, kí gbogbo wa tún ta o, ṣerú mọ̀lẹ́bí àwọn èèyàn á jáde? Ṣé wọ́n á tún jáde mọ́? Àdúrà tá à ń gbà ní pé kí wọ́n bọ̀ láyọ̀, kí nǹkan kan má ṣe wọ́n láhàámọ́ bí wọ́n wà. Èèyàn wà lẹ́wọ̀n, ẹ ló wà láyọ̀ àtàlàáfíà. Abẹ́ ìgbọ́n tọkùnrin yẹn ń sọ, èèyàn wà lẹ́wọ̀n kó wà, ṣé èèyàn máa wà láyọ̀ àtàlàáfíà lẹ́wọ̀n ni? Láyọ̀ àtàlàáfíà nínú ẹ̀wọ̀n.
60 million lẹ́fẹ̀ẹ́ kó sínú oko ẹrú. A ti ń sọ pé ká kúrò ní oko ẹrú. Àwọn Yorùbá yìí náà, àwọn báyìí ẹrú náà fi Yorùbá ṣe tẹ́lẹ̀ kóyìnbó tó dé. The same shit yẹn ló fẹ́ continue. Ọmọ ẹni tó fẹ́ change gbogbo lifestyle, gbogbo rubbish yẹn, kí gbogbo ọmọ Yorùbá máa gbé ìgbésí ayé o, irọ́ ni. Ẹ wo ẹ.
Lọ́wọ́ yìí, ìṣòro oko ẹrú tí Yorùbá wà ń, wọ́n ní màmá Onítìrí ló kájú ẹ̀ tó tó bẹ́ẹ̀, tó mọ̀nà tó lè kó Yorùbá kúò lóko ẹrú. Pé àwọn Sunday Ìgbòho ṣà, wọ́n ń dalẹ̀ Yorùbá ni, wọ́n fi Yorùbá wá nǹkan jẹ ni. Ẹ wo ìrònú yẹn. Wọ́n ní paperwork ni màmá yìí ń ṣe, paperwork, paperwork ò ń dà. Wọ́n láwọn kọ lẹ́tà. Èrò tèmi lèmi ń sọ o, yóò sì wù mí kí n rí ẹni tó bá ní point gidi kó fi. Mo fẹ́ gbọ́ point gidi, torí gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tí ìyá yẹn sọ ńgbà máa gbọ́ láti òkè délẹ̀, mi rí nǹkan kan dìmú fàyọ lọ́dọ̀ tèmi. Bóyá bí mi ṣe lè understand, bóyá nǹkan ṣe lè yé mi sísì ni. Ẹni tó bá yé jù mí lọ yóò wù mí tẹ wá ṣàlàyé kó clear. N tí mo gbọ́, màmá làwọn kọ lẹ́tà sáwọn state káàkiri, àwọn ti kọ lẹ́tà. Kí ni content nǹkan tó wà nínú lẹ́tà yẹn gangan? Lẹ́tà tí ìyá làwọn kọ sí ọ̀nà send ẹ̀ sí Èkó pàápàá, pé ìjọba ìpínlẹ̀ Èkó gan, gómìnà Èkó, wọ́n send kan sí. Kí ni content? Àwọn wo ló sign lẹ́tà yẹn? Kí ló wà nínú lẹ́tà náà? Ṣé copy ẹ̀ wà? Ṣé n tí lẹ́tà yẹn ń sọ ni pé kí governor kúò lórí àlééfà, pé Yorùbá ti gba ilẹ̀ rẹ̀, so kí governor kú, a fẹ́ mú ìjọba gómìnà míì fẹ́ jẹ, a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba tuntun míì? Ṣé n tó wà nínú lẹ́tà yẹn nìyẹn ni? Àbí n tó wà nínú lẹ́tà ni pé Yorùbá fẹ́ gbòmìnira o, gómìnà, ṣó o ti gbọ́ tẹ́lẹ̀, a fẹ́ kó o mọ̀ náà ni? Àbí n tó wà nínú lẹ́tà yẹn ni pé gómìnà ìpínlẹ̀ Èkó, à ń ké sí ọ lára àwọn gómìnà tí ń bẹ ńlẹ̀ Yorùbá láti sowọ́pọ̀ pẹ̀lú wa láti lè gbòmìnira Yorùbá? Kí ni bẹ nínú lẹ́tà yẹn? Ìbá jẹ́ pé èyí tí mo sọ kán èyí ní bẹ nínú lẹ́tà yẹn, ìbá dùn, ṣùgbọ́n irọ́ ni. Àwọn wo gan ló tẹ́wọ́ gba lẹ́tà? Original copy received by who? Iṣẹ́ kí ni lẹ́tà yẹn fẹ́ jẹ́? Iṣẹ́ kí la fẹ́ fi lẹ́tà yẹn ṣe? Èsì wo ni gómìnà fọ̀ àti gbogbo àwọn ibi tẹ́ ẹ pín lẹ́tà dé? Ṣé lẹ́tà yẹn dé ìpínlẹ̀ Ọ̀ṣun? Ṣó dé ìpínlẹ̀ Ògùn? Ṣó dé ìpínlẹ̀ Ọ̀yọ́? Ṣé Mákindé gbà á? Ṣé Gbóyèga Oyètọ́lá gbà á kó tó kú o? Ṣé lẹ́tà yẹn dé Èkìtì? Ṣó dé Kwara o? Ẹ kí là ń tanra? Mò ń rí ẹ̀tàn jẹ nínú gbogbo tí màmá Onítìrí ń ṣe yìí. Ní ìhà abi tó kọ sí mi, apá abi tí mo ti rí i, mò ń rí nǹkan bí ẹ̀tàn jẹ ń bẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé inú rẹ̀ nìyá yìí ní lóòótọ́ láti ṣe gbogbo ohun tí ń ṣe yìí, Kó má fẹnu tẹ́ńbẹ́lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá rárá. Ṣé tiẹ̀ kóbìnrin réjò kópa, kọkùnrin réjò kópa, kéjò má ti lọ, ṣé tiẹ̀? Ṣùgbọ́n gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé sòfà kò sámì. Wọ́n ti fọ́ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, wọ́n ti fẹ́ fọ́ lójú pọ̀. Ìgbòmìnira Yorùbá, wọ́n ti ń fi sọ́ di ìrẹ̀wẹ̀sì fáwọn èèyàn. Occupation tí ìyá ìpariwo pé káwọn èèyàn lọ́ọ́ ṣe ń sìn, tó kó àwọn èèyàn sí rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí, ṣé tó bá dijọ́ mi ìṣàwọn èèyàn jáde mọ́? Tí nǹkan tó jẹ̀ ní ò bá wà nílẹ̀ gan, tó bá pè wọ́n fún nǹkan tó jẹ̀ ní o, ẹ̀ ń kó rẹ̀wẹ̀sì báwọn èèyàn.
Kan òjì tó kan bú ni àwọn apá kan tó kan náà wà lẹ́yìn ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn Fúlàní, wọ́n jọ ń kó àwọn ìran wọn tí wọ́n lẹ́rú. Àwọn ìsẹ́lẹ̀ fara kan dà bí báyìí ẹnu òbí yẹn máa rí ìran wọn mọ́. Ṣáà tẹ kẹ̀kẹ́ máa tẹ̀lé nìyẹn. Ẹ̀yin Yorùbá, ẹ wake up. Wọ́n fẹ́ jayé yín máa yé ni nítorí ọmọ tí wọ́n nìkan. Ẹ má gbà, ẹ dìde. All Yorùbá should rise up. Àsìkò ti tó, ayé òṣì ti tó, ayé ìjẹkújẹ ti tó, ayé àdánù ti tó.
Ó tó gẹ́ẹ̀.
Àwọn olè.
Ìdí tá a fi ń béèrè fún òmìnira.
Ṣe kọ́ kéèyàn kúrò ní ọkọ̀ ẹni wọ́n ṣe wá di wàhálà? Kò gbowó, kò gbọ́ ẹni sì lọ́wọ́ yín. Ó kẹ́ jẹ́ kó ń ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ṣe báyìí, ká rìnrìn báyìí, ká rìnrìn báyìí. Kò béèrè sísì. Ẹ̀yin lẹ́ ń gbá wọlé, lẹ́ ń gbá wọlé náà, lẹ́ ń gbá wọlé tọ́nà ní tọ́nà pààyàn síbẹ̀ tó ti tún lè ṣe láti bí oṣù kan. Tẹ́ ìfáwọn tó ọmọ Yorùbá yìí dáwọ́ èsì lọ. Àtọwọ́ mi náà àti gbogbo ẹ̀ ó di wọ àjẹpọ̀ àwọn jẹkújẹ òfò.
Mi ò retí pọ́ ọmọ Yorùbá yóò mọ̀ sọra wọn dọ̀tá báyìí.
Rárá, ara yín nìkan lẹ́kọ̀ọ́ mọ̀.
Ẹ paradà sí áńgẹ́lì mọ́lẹ̀.
Mi ò retí pé ọmọ Yorùbá ó mọ̀ ṣọ̀tí ara wọn báyìí. Bẹ́ẹ̀ mi ò retí wípé yóò rí báyìí. Mi ò tiẹ̀ mọ̀ pé ó máa dà báyìí. Ẹ̀dùn ọkàn ló jẹ́ fún mi wípé pàpà rí báyìí fún Yorùbá. A sì ń béèrè fún òmìnira, a sì ń pè fún òmìnira.
Láti 2019, ọdún kẹrin rèé. Ṣé kò yẹ kí bàbá ti jáde till now, kí bàbá wa sọ fún wa reason tó sọ pé a máa jáde nínú Nàìjíríà ní 2022 tá ì jáde, tí bàbá yẹn ò jáde kó wa apologize, tó dẹ̀ ń gbowó níwájú, tó ń gbowó lẹ́yìn? Mr. Kúnlé, a gbọ́dọ̀ máa ṣe nǹkan tá a máa fi dẹ́ṣẹ̀ o. Ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè, ó yí àwa tá a wà ní diaspora like 95% ni. Bàbá ò ní template kankan o, bàbá ò ní nǹkan kan rárá. Àwa náà dẹ̀ ti gbọ́ dẹ́ndé ọ̀rọ̀. Bá ṣe ń yọ́ sónà là ń yọ́ gbọ́. Gbogbo nǹkan tí bàbá ṣe pẹ̀lú Sunday, gbogbo ẹ̀ láti gbọ́ pátápátá. Gbogbo ẹ̀ ló máa wọ̀n sí gbogbo èèyàn, because tá a bá gba Yorùbá Nation tán, ọwọ́ tó máa fi handle Yorùbá Nation ó máa yàtọ̀ gan-an, ó máa yàtọ̀ gan-an. Àwọn tá a máa fi ṣe slave growth máa pọ̀ gan-an. Téèyàn bá fẹ́ràn ara ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yẹn, tẹ́ bá ti ní owó, ẹ lọ róúnjẹ sílé o, ẹ lọ róúnjẹ sílé o. Tí ìrẹsì bá rí òróró lórí, ó máa ń lọ lẹ́nu. Ẹ róúnjẹ sílé o. Tinubu máa dá ogun sílẹ̀, ó máa dógun lẹ̀ o. Gbogbo èèyàn tó jẹ́ Tinubu follower, kò séèyàn kankan nínú wọn tó máa rójú rere àtàánú Ọlọ́run. Ìyà ń jẹ ọmọ Yorùbá gan o, ìyà ń jẹ àwọn èèyàn gan lé o. Gbogbo nǹkan tó wà ń ta yìí, ó tó kí everybody fọ́n síta, àtàrúgbó, àtọmọdé, àtọkùnrin, àtobìnrin, kí everybody wà lórí títì kẹta kú síbẹ̀. Màmá yẹn gbìyànjú fún wa o. Nǹkan tí màmá yẹn ń ṣe, bàbá ò ṣe o. Ẹ má bá wọn dẹ́ṣẹ̀ o, torí mo wo fídíò yín, mo wo show yín kan sìn mí, clip kan náà, clip yín nísìn téèyàn kan ń bá yín wí nǹkan pé báyìí tẹ́ ṣe ń sọ̀rọ̀ kan báyìí. Ẹ jọ o, ẹ má jẹ́ kán mú yín dẹ́ṣẹ̀ o. Èèyàn kankan ibi tí a fojú sí lórí ọ̀rọ̀ Sunday, nǹkan míì ti wà lẹ́yìn ẹ̀ gan-an tó pọ̀ rẹpẹtẹ o.
Madam Fọláṣadé, inú mi dùn pé ẹ jẹ̀ ní o. Mo sì mọ̀ pé woman tó sọ̀rọ̀ yìí, ah, ọ̀rọ̀ Yorùbá máa ká woman yìí lára gan ni o. Ọ̀rọ̀ Yorùbá ká woman yìí lára gan. Ṣùgbọ́n apá ibi táwọn fi ń wò ó ni wípé màmá Onítìrí ló lóòótọ́, onínú mímọ́ tó lè yọ Yorùbá nínú ìṣòro tó wà, onínúure.
Ọlọ́wọ́ mímọ́ tí ò ṣetán láti kówó Yorùbá jẹ kó tó gba Yorùbá là kò ní oko ẹrú tó wà. Ṣùgbọ́n mo sọ́rì láti sọ. Àkíyèsí mi pẹ̀lú màmá Onítìrí ni pé mi ò tí ì rí nǹkan kan tí wọ́n rí nàka sí wípé àwọn ń ṣe tó gbé wọn lójú mi. Bóyá mi ò sì tí ì rí ni. Ṣùgbọ́n mo gbìyànjú àti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí màmá yìí sọ. Àwọn ọ̀rọ̀ yẹn gùn gbọ̀nàgbọ̀nà, àgbọ̀ ọ̀gbọ́ tán. Síbẹ̀síbẹ̀, mi ò tí ì rí pọ́ìntì kan tó lè yí mi lọ́kàn padà pé ah, ìyá yìí ti ṣiṣẹ́. Mi ò rí, torí àwílé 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 irọ́, àwílé asán ni mò ń ṣàkíyèsí ní tèmi. Mo sì rò pé mo lẹ́tọ̀ọ́ sí opinion mi. Àwílé ẹjọ́ lásán ni wọ́n ń rò. Àkíyèsí mi. N tó wá ń dùn èmi ń bẹ̀ ni pé ọmọ Yorùbá pín yẹ́lẹ yẹ̀lẹ, ìyẹn gan ni tí ń dùn mí. Ìyẹn ní ìkejì, wọ́n ń fojú olóore gungi. Ó ṣeé ṣe kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho kó ti máa kábàámọ̀ báyìí pé kí lòun ń gbé ọ̀rọ̀ Yorùbá kárí sí. Ó ṣeé ṣe. Gbogbo àwọn tí wọ́n gbéjù sí àtìmọ́lé DSS lẹ́yìn ìgbà tí wọ́n wá fọ́lé Sunday Ìgbòho nílùú Ìbàdàn, ó ṣeé ṣe kí wọ́n ti mọ̀ pé kí làwọn tẹ̀lé olóyè Sunday Adéyẹmọ fún, kí làwọn ń jà fún òmìnira Yorùbá gan fún, kí làwọn ń ṣèyí sí. Ó ṣeé ṣe kán ti máa bira wọn léèrè bẹ́ẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé Yorùbá máa ń pé àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Ṣùgbọ́n tí ìbá dùn mọ́rú èmi jù ni pé kírú àwọn yẹn wẹ̀yìn wò kí wọ́n ní àwọn ò jìyà gbé, àwọn jìyà nítorí Yorùbá lóòótọ́, àwọn sùn àtìmọ́lé, ṣùgbọ́n àwọn kọ̀ tán eré. Nísìnyí Sunday Igboho sì wà láyé. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ burúkú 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 tí wọ́n ń sọ sí i. Wọ́n ń pè lọ́dàlẹ̀, wọ́n ń pè ní ìkà, wọ́n ń pè ní olè. Ìbá ṣẹlẹ̀ pé ọ̀tá ẹ̀ kú lọ́jọ́ tí wọ́n wá sínú ilé tí wọ́n pa yẹn, tí wọ́n wá tó pààyàn sínú ilé ẹ̀ yẹn. Ṣe ẹ̀kọ́ àwọn tó pa àwọn Àdìgún and co, ẹnìkan kò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Àwọn tó yẹ kí á immortalize, kí á sọ wọ́n lórúkọ, kí á fi orúkọ wọn ṣe nǹkan àrà téèyàn ò ní gbàgbé ńlẹ̀ Yorùbá láéláé. Ìbá ṣe pé olódì olóyè Sunday Igboho kú lọ́jọ́ náà, bí ó kàn ṣe kú tú ẹnu, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹnu ẹ̀gàn yìí náà lẹ́ẹ̀fì máa porúkọ ẹ̀. Tó bá ṣẹlẹ̀ pé olódì ẹ̀ kú sínú wàhálà yẹn ń jọ yẹn.
A lè bẹ̀rẹ̀ kankan ọtí tá a bá ṣe ìgbésẹ̀ ẹyọkan ní ẹyọkan péré ló kù.
Màmá Onítìrí nu o.
Most of the time, most ìlú láfíríkà, gbogbo ìta ń gbé látijọ́ wọn kì í gbé. Àwọn kan máa fèsì ra wọn náà ni. Gbogbo wọn tó ń ṣe Sudan, South Sudan, Eritrea, Ethiopia, ogun náà fi ṣe. Ogun ni. Wọ́n máa fèsì ara wọn ni. But àwa try láti avoid ogun. A dẹ̀ try láti fẹ́ tó bá tiẹ̀ máa jà, àníjẹ̀bi, àníjà ìjẹ̀bi. Kọ́ta má lọ rojọ́ mọ́ ọ̀tá wa lẹ́sẹ̀. So kò sí yẹn mọ́ sìn. Ojú ti là, gbogbo ẹ ti yé àgbáyé, gbogbo everybody ó ti yé everybody dáadáa sìn. So tó bá tiẹ̀ dẹ̀ wá sọ́ di bẹ́ẹ̀, Yorùbá ò ní jẹ̀bi. Yorùbá máa jàre. Ṣùgbọ́n èyí tó léwu jù ní pé ká dúró pípé ẹ wọ́n fẹ́ di ìbò. Ní tó wà lẹ́ ò dáa o. Mi ò tiẹ̀ fẹ́ sọ. Mi ò fẹ́ sọ rárá. Ẹjẹ́ àfo kọjá. Kò lágbára náà, ó yẹ ká dìde. Ọmọ Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká dìde. Mo fẹ́ fi nǹkan kan yé gbogbo wa léèní. Mi ò bá ẹnikẹ́ni jà. Mi ò bá anybody jà. Mi ò ní ìdá tí bá anybody jà torí most of our tá à ń rìnrìn àjò yìí, mi ò rí, mi ò fojú méjèèjì báyìí.
Kí n fi rí àwọn tó jẹ́ olórí ìrìn àjò yìí rí, mi ò rí wọn rí. Àwọn náà dẹ̀ fojú méjèèjì rí mi rí. So àdẹ̀dá kọ́kọ́ pọ̀ rí láyé tá a lè sọ pé à ń jà lé lórí. Kò kí là ń jà lé lórí, lórí kí ni?
So ẹ ríra rí?
Ní tó fa ìrìn àjò tó fi papọ̀, òun ni pé ìtúsílẹ̀ ọmọ Yorùbá. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ ti di pé ọ̀nà tí àwọn ní ìgbàgbọ́ lé lórí
ó tako ìgbàgbọ́ tí yín.
Bóyá ibi tí àwọn báwọn ṣe fẹ́, èmi ò fẹ́ bẹ́ẹ̀. Èmi ò fẹ́ ká di ìbò ká tó lọlé, torí ewu tó wà ńbẹ̀. Mo ṣe ń pariwo pé ní ọdún tó kọjá, ẹja máa lọ́lé, ẹja máa lọ́lé, ẹja máa lọ́lé.
Ẹ tiẹ̀ sọ, ẹ sọ páàní wọ 2023.
Àwọn kan fẹ́ pé wọ́n fẹ́ di ìbò, sódà tán bá di ìbò, wọ́n á jà tí wọn ò bá gbé fún wọn.
Èrò yín.
Ọ̀rọ̀ má gbé fún wọn kọ́ là ń sọ yìí. Ọ̀rọ̀ yìí pé kí ẹ ìran kó má parun, kán kúrò lóko ẹrú.
Èrò ọkàn. Èrò ọkàn tí yín.
Wọ́n gbé fún yín, wọ́n gbé fún yín, wọn ò change agenda wọn. Ṣé bọ́n ti ṣe rí kán gbé fún Yorùbá, ṣọ́ change agenda wọn ni? Wọn ò change ẹ̀. Ṣèbí gbà yẹn wọ́n fẹ́ change iye nọ́mbà local government lẹ́kọ̀ọ́, ṣé wọ́n gbà ní? Wọ́n gbà. Ṣọlá wọn change láti wọ́n change, wọ́n tún wọ́n sí ni, wọ́n tún bàjẹ́ sí ni. Sọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ̀rọ̀ pé kí ló wà ńlẹ̀, kí ni àwọn nǹkan tó wà ńlẹ̀ gbogbo, kí ni gbogbo indicators tó wà ńlẹ̀ ká lè fi sọ pé à ókè o, bóyá tí wọ́n bá ṣe léyìí, á ní ìlọsíwájú, á tún da sí, á ṣe. Ìyẹn ló yẹ ká wò. Ìyẹn lèmi wò ipe òkè kátẹ̀ lórí báyìí, tó bá rí báyìí, à kí ló wà lẹ́yìn ẹ̀, kí ló wà lẹ́yìn ẹ̀? Ọlọ́dẹ fún mi lórí ọ̀fẹ́ láti rí, láti mọ̀ ọ́. Gbogbo tọ́lọ̀ ní tí ó ti ní kí n sọ látẹ̀yìn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan Ọlọ́run ṣe nà gbogbo àrì náà kó ṣẹlẹ̀ náà. Ibùdó àwọn kan lè máa ní irọ́ ni, irọ́ náà wọ́n kúkú fojú ara wọn rí sìn.
Rí kí nìyẹn?
Mo dẹ̀ mọ àwọn kan tó fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ ṣé fún mi wá ní ẹ̀hẹ́n tó máa pa ìran ọ̀tá mi run ni kí òun ni kí n ṣe ni. Mi ò lè ṣe nǹkan tó máa pa ìran mi run náà. Mi ò lè ṣe nǹkan tó máa pa ìran mi run o. Ọ̀tá ìran mi ló máa kú, ló máa parun. Mi ò lè ṣe é. So ọ̀nà ló yàtọ̀. Ìgbàgbọ́ oníkálukú ló yàtọ̀.
Ìgbàgbọ́ Sunday Igboho àti Mọ̀mọ́ Onítìrí ló yàtọ̀.
Ìyẹn ò dẹ̀ mí pé Òkè bí ẹ tó jẹ́ Christian tàbí ẹ tó jẹ́ Muslim, a ṣe ń sin Ọlọ́run náà ni.
Ìgbàgbọ́ Bánjí Akíntóyè.
Àbí àwọn tó jẹ́ traditional, wọn àwọn náà ń sin Ọlọ́run náà. Ọ̀nà tó oníkálukú ń gbà ló yàtọ̀. Belief oníkálukú ló yàtọ̀.
Ìyẹn kò yẹ kí ìyẹn dìjà.
Nǹkan tí oníkálukú dẹ̀ fẹ́ gain nínú oníkálukú ló mọ̀ nǹkan tó ń fẹ́ gain. Èmi mọ̀ nǹkan tẹ̀mí fẹ́ gain. Èmi fẹ́ gain kí ògo àwọn ọ̀dọ́ wa kó búyọ.
Ìyẹn dà.
Gain èmi nìyẹn.
Tó bá jẹ́ yẹn, ìyẹn dà. Ìyẹn dà.
Mo fẹ́ kórílẹ̀-èdè wa kó jẹ́ ìrọ̀rùn fún everybody, so that gbogbo wa ní gbogbo ìgbà máa yan Ọlọ́run, máa sọ pé Olúwa ó máa ṣe, Olúwa ó máa ṣe. Gain tèmi nìyẹn.
Ìyẹn dẹ̀ dá o.
Ẹlòmíì gain tí ó ń wá ipò ni, ẹlòmíì gain tí ó ń wá owó ni.
Ṣùgbọ́n tàwọn tẹ́ lẹ́yàn, àwọn tẹ́ ní wọ́n ti wà nípò, tẹ́ yàn sí àwọn ẹ̀ka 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 ẹ̀ka, ẹni tí ó ṣe prime minister, ẹni tí ó ṣe tibí, tí ó ṣe tọ̀hún, ìyẹn ló yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe déédéé yan àwọn èèyàn sípò tẹ́ lẹ́ ti ránṣọ gan fún wọn. Ẹ̀rán ti yan àwọn ọ̀gá ogun, ọ̀gá ogun orí òfurufú, air force, ọ̀gá ogun orí ilẹ̀, ọ̀gá ogun torí omi, ẹni gbogbo wọn lẹ́lẹ́ ti yàn. Ìyẹn yà mí lẹ́nu sà, ó yà mí lẹ́nu mà.
Gain oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ètò ohun èmi nìyẹn tí mo dẹ̀ ń bẹ lẹ́dàá fún, tí mo ń bọ̀ náà láàyè fún. Gbogbo àyín jẹ́ pé ẹ̀ ń wá pẹ̀ ń wáwó, ẹ̀ ṣe kọ́kọ́ ṣiṣẹ́ kẹ́ débẹ̀ náà. Nígbà tẹ́ bá di pé ìjọba Yorùbá bẹ̀rẹ̀ sí, kí ló dé tẹ̀ ní wọ́wọ́ àti ipò ń bẹ̀? Ẹ wá nítorí ẹ̀ ń wá ewu, ẹ̀ ń wá ipò tẹ́ ẹ̀ tí ì rí, tẹ́ ẹ̀ tí ì gbóòórùn, ẹ wá fẹ́ gba ìran yín jẹ́, ẹ fẹ́ pa ìran yín run.
Ntí Yorùbá dá yìí gan ń bà mí lẹ́rù. Èyí tí Yorùbá dá yìí ń bà mí lẹ́rù.
So the fastest way láti palẹ̀ mọ́ gbogbo rádaràda táwọn ọ̀tá rò pé àwọn ń ṣe yìí, táwọn ọmọ Yorùbá náà dẹ̀ ràn wọ́n lọ́wọ́ lé lórí, ni pé kíjọba ọmọ Yorùbá kó bẹ̀rẹ̀ ní kíákíá. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀?
Gbogbo ọgbọ́n tí Ọlọ́run dẹ̀ fún gbogbo wa pátá, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa, níbikíbi tó bá wà lágbàáyé, wọ́n fẹ́ wá sí ilẹ̀ Yorùbá láti lò ní, wọ́n fẹ́ lò remotely ní, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run wọ́n máa rí lò. Kò sí In fact, mo fi pé bóyá tó bá di stage kankan, bóyá àwa náà máa di àwọn Canada nǹkan kan tó máa ní kán wá ṣiṣẹ́, torí iṣẹ́ tó wà ńlẹ̀. Nígbà tí gbogbo ọmọ Yorùbá tó ń wáṣẹ́ bá ti ríṣẹ́ tán, iṣẹ́ tó sì máa kú dáa.
Ẹ má wulẹ̀ tí ìdáná yẹn yàrá.
Ṣùgbọ́n pé èèyàn kan máa lọ join ẹgbẹ́ láì ní ìmọ̀ ọmọ Yorùbá sí àláíláí, ara bẹ̀rẹ̀ sí ni wọ́n, wọn ò rí kura, ara ni wọ́n.
Ìyá ọkọ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ kí náà sì rí náà? Kí náà sì rí? Àwọn òkan ní rí ìrúkúrin ni. Dá Ìmọ̀ wá ìtàn ṣe sọ pé ẹ ó difficult fáwọn.
Òkè àkáǹtì tán lè sanwó sí.
Pé àwọn tó ń jẹ́ òṣèlú ọmọ Yorùbá.
Ẹ ó ti tó nǹkan tí mo ṣe rí gbogbo àwọn kinní ìgbà mò ń play ẹ̀, mi ò mọ bẹ́yìn bóyá ó ń yẹ̀yìn. Mò ń feel pé kinní àwọn àlàyé ọ̀rọ̀ yẹn kò fẹ́ẹ̀ lórí, kò fẹ́ẹ̀ nídìí. Repetition, repetition, kò ṣáà ń repeat ọ̀rọ̀, repeat ọ̀rọ̀, repeat ọ̀rọ̀, àwọn nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀. Àní kílẹ̀ ń ṣe fún òmìnira Yorùbá? Declaration yẹn, kí ni tó ti ṣe fún wa nílẹ̀ Yorùbá? Declaration tẹ́lẹ̀ ṣe, àyípadà wo ló ti mú wá? Ìtẹ̀síwájú wo ló ti mú wá? Ṣó ti yí nǹkan kan padà? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ kọ́, kò yí ohunkóhun padà. Nǹkan ò yí padà kúrò ní bó ṣe wà. Occupy your land, occupy your land, ká túta. Ṣe rí ibi tọ́rọ̀ Nàìjíríà wà lọ́wọ́ yìí? Bí gbogbo ilé pátá bá lè kóra wọn dáta, kí gbogbo òlú bọ́ ta, ká máa pariwo, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo ìyà tí ń jà àwọn èèyàn. Ṣùgbọ́n n tẹ́ ń sọ yìí, ṣó yí àwọn èèyàn tẹ́ ń sọ fún? Pásítọ̀ àtàwọn yòókù ẹ̀ tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bi ẹ́ léèrè, occupy your land tẹ́lẹ̀ wá ṣe, kí lẹ wá ṣe gan? Wọ́n kàn tó ń rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀ ni, because kò yé wọn. Ìyàwó ẹ̀ gan kò yé, ẹ̀gbọ́n tó bá mi sọ̀rọ̀ kò yé, ìyàwó tó bá mi sọ̀rọ̀ ń tán lọ ṣe gan ò yé. Ó ṣáà ní Yorùbá Nation pé ó lọ ṣe occupy your land. Ah, occupy your land níwájú ilé gómìnà, occupy your land. Ṣe ẹ fẹ́, ok, ẹ fẹ́ occupy seat governor kí kó kúrò? Ẹ ò mọ̀ túmọ̀ tí wọ́n á pè fún yín. Ìdìtẹ̀ síjọba nìtúmọ̀ yẹn náà o. Ṣé bí màmá Abíọ́lá Onítìrí àwọn làwọn mọ̀ṣèlú dáadáa, bí èèyàn bá kàwé tó sì mọ̀fin níwọ̀nba, yóò mọ̀ wípé ọ̀rọ̀ gbígba òmìnira ó gbọgbọ́n, ó láwọn àgbékalẹ̀, ó ní bó ti yẹ ká rìn. Lọ́ọ̀yà ó bá wa sọ̀rọ̀ lọ́la, bógo ti ń jẹ́ tọ́lọ́hún. Màá make sure pé ó kéré tán barrister kan sí méjì wọ́n bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti kí ni ìrànlọ́wọ́ tá a lè ṣe fún àwọn tó wà láhàámọ́. Bá a bá retí màmá Onítìrí títí tá a bá rí nǹkan kan, ṣùgbọ́n wọ́n ní màmá Onítìrí ti wọ́n ní náà la sì ń gbọ́ o pé màmá Onítìrí ti ké sí lọ́ọ̀yà, ṣùgbọ́n a ò tí ì rámì ẹ̀. Ẹ já dúró di Monday, ìyẹn ọ̀la, ká wò ó bóyá àwọn lọ́ọ̀yà yẹn, ká wo tú méje tí wọ́n ó pa láti jẹ́ kí àwọn tí wọ́n wà láhàámọ́ kí wọ́n ó bóde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ bá ṣàkíyèsí mi, mi kì í sábà fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ohun tó máa ń jẹ mí lógún ni pé kí n wà neutral, torí pé oníròyìn ni mí. Ohun tó máa ń jẹ mí lógún ni pé ká ṣáà pè fàlàáfíà, peace, àlàáfíà, àlàáfíà, ká má jà, ká má ṣọ̀tá, ká má ṣọ̀tẹ̀. Ṣùgbọ́n tẹ̀rẹ̀ wọ́n ti sọ̀rọ̀ yìí dọ̀tẹ̀. Abẹ́yìn náà ò gbọ́ gbogbo táwọn èèyàn ń sọ lọ́wọ́ bẹ̀rẹ̀ yìí ni tí mo play fún yín. Ká máa tọ́ka sí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, bí olè, pé ṣe ní ń fowó Yorùbá Nation jẹun. Ṣé ẹ mọ̀pò tó wà ṣá? Ṣé ẹ mọ owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀? Ẹ wọ àwọn mọ́tò tí ń lò. Èmi ò mọṣẹ́ tó ṣe, mi ò yẹn ọ̀rọ̀ pé iṣẹ́ tó ṣe débẹ̀ kọ́ ni èmi ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ yòówù kó ṣe, ọ̀nà yòówù kó tọ̀, àwa náà mọ̀ pé ọmọ ẹ̀yìn àwọn olóṣèlú kan ní tẹ́lẹ̀. Àní àní kò sí mbẹ̀, gbogbo yín lẹ mẹni tí ń tẹ̀lé tẹ́lẹ̀. Ẹ̀yin gbogbo yín lẹ sì mọ ìtàn tó rọ̀ mẹ́ni tó ń tí olóyè Sunday Igboho ń tẹ̀lé. Òun fúnra ẹ̀ sì sọ wípé bàbá yẹn mọ̀ ń rìnrìn àjò, òun náà ló náà fi dẹni tó lówó lọ́wọ́ lónìí. Ẹni tí ó lóru mọ́tò tí Sunday Igboho ń lò ní Nàìjíríà, onítọ̀hún àfàìmọ̀ kó má jẹ́ bí gómìnà ìpínlẹ̀ tí ó lóru ọkọ̀ tí ń lò, yóò fẹ́ jẹ́ bí gómìnà tàbí sẹ́nítọ̀ ní Nàìjíríà. Ṣẹ̀kẹ̀ndúgbe owó ń bẹ, Ó fi gbogbo yẹn lẹ̀, ó rẹra ẹ̀ sílẹ̀, ó kó àwọn èèyàn mọ́ra. Tó bá ń lọ báyìí, ẹ wá wèrò bó ṣe ń pọ̀ lẹ́yìn ẹ̀. Ṣó gbowó fún wọn ni? Ó mà ṣe o. Kí ló ṣe wá tá a ya aláìmoore ẹ̀dá ná? Ìran Yorùbá, kí ló fa ọ̀tẹ̀ láàrin wa? Ìran Yorùbá, kí ló ṣe wá tẹnu wa òkò? Ìran Yorùbá, ogun kíní ń jà wá? Ìran Yorùbá ti wá pọ̀, a nífẹ̀ẹ́ ara wa gan. Wọ́n ti sọ, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú bitterness, pẹ̀lú pé inú ń bí wọn sí Sunday Igboho. Kí ló rà nígbà yín? Ó mà ṣe o. Ó dùn mí gan. Ó dá ìrẹ̀wẹ̀sì, ó kó ìrẹ̀wẹ̀sì sí ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká pèrò pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè rẹ́tọ̀ wa gbà. Bí bẹ́ẹ̀ kọ́, ṣùkẹ́ a kàn máa jẹnu ara wa ń yà ni, a kàn máa rojọ́ ní lójoojúmọ́ ni. Kò sì sámi pé Nàìjíríà ó dáa. Ńgbà tí Yorùbá náà ti wá ń pín ra ẹ̀ yẹlẹyẹlẹ báyìí, kí ni ká máa retí? Kódà tá a bá gbòmìnira ọ̀hún, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọjọ́ ọ̀la wo lẹ fẹ́ ká máa retí báyìí ná fúnra Yorùbá? Ha! Ẹ̀rù sì ń bà mí fún Yorùbá. Ha! Ha! Nígbà tá a lè fi mọ̀ ṣọ̀kan hùwà, tá a lè fi mọ̀ ṣọ̀kan pèrò, tá a lè fi mọ̀ ṣọ̀kan rìnrìn àjò. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni mo wá sórí ètò ilé ni. Mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Inú mi ò dùn sí ti ń lọ́nlẹ̀ Yorùbá. Ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀. Fúlàní ò tiẹ̀ wá bá wa jà mọ́ báyìí nísìn. Àwa lókùtà tó ń bára wa jà. Ẹ wo bó ṣe pa odidi ìdílé kan run lábẹ́òkúta. Ṣé Fúlàní ló wá pa wọ́n? Ara àwọn ọmọ Yorùbá ẹ̀hànnà kan náà ló wá wà yẹn. Ah, I'm short of words. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ láǹfààní àti pè mí, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Ẹ pè mí lórí WhatsApp, WhatsApp nọ́mbà mi nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ọ̀rọ̀ tí mọ̀mọ́ yìí ń ṣe yé, ẹ pè mí, ẹ convince mi. Ìgbẹ́ mi o, ọ̀rọ̀ mọ̀mọ́ Onítìrí yẹn mo ti farabalẹ̀ gbé wò. Àrùn mi ò rí nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n tí n bá rí kúlẹ̀kúlẹ̀, tí n bá rí nǹkan kan bẹ̀, èmi ò wá gbé. Bóyá wọn ò mọ̀ gbé kalẹ̀ ni, bóyá àlàyé ọ̀rọ̀ wọn wọn mọ̀ àlàyé ọ̀rọ̀ ṣe sí ni, èmi ò tún gbé jáde fún bó ṣe yẹ ká gbé kalẹ̀. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ wọn látòkèdélẹ̀ àtàwọn tí wọ́n ṣàlàyé, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ò lórí, kò nídìí, kò fẹsẹ̀ múlẹ̀, kò tó yíyàn lérò padà. Aláròjinlẹ̀ ẹ̀dá tí bá ń gbọ́ gbogbo àwọn àlàyé yìí yóò mọ̀ rí pé èébú ló kàn kúnnú ẹ̀ bàbí àti àsọtúnsọ àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ ti sọ tẹ́lẹ̀ ń tà ti mọ̀. Wọ́n fìyà jẹ wá, àwànú ẹrú, àwọn ọba wa ní fìyà jẹ wá tẹ́lẹ̀ náà kó alẹ́ rú, gbogbo ala mọ̀. Kì í ṣe ìròyìn mọ́ bí wọ́n fìyà jẹ ọmọ Yorùbá. Kí lọ́nà àbáyọ là ń sọ? Ẹlẹ́yin lẹ́mọ̀nà láti mú òmìnira wá. Àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé tó nítumọ̀? Ẹlẹ́fẹ̀ẹ́ máa sọ́ta kí wọ́n má bàa wá gbẹ̀yìn bẹ́bọ jẹ́ fún yín. Ìwọ̀n bẹ́ẹ̀ yìí tẹ́ ẹ ti ṣe, àwọn àtúnṣe wo ló ti mú wá positively? Kí ni àyípadà tó ti dé? Ẹ ṣáà ti ṣe declaration, ẹ dẹ̀ lẹ́yìn nìkan lẹ lè ṣe, èèyàn mi ò tún gbọ́dọ̀ ṣe mọ́. Ẹ̀ẹ̀kan ni wọ́n máa ń ṣe wọn iṣẹ́ lẹ́ẹ̀mejì, àbí? Declaration tẹ́ ẹ ṣe o, a ò rí nǹkan kan. Ẹ jẹ́ n gbìyànjú kó tó di pé màá máa lọ. Ẹ jẹ́ n gbìyànjú kí n pe èèyàn kan. Màá pe èèyàn kan. Ẹ jẹ́ n pe èèyàn kan. Ẹ jẹ́ n pe ẹnìkan lára àwọn tó nígbàgbọ́ nínú màmá yìí, lára àwọn tó nígbàgbọ́ púpọ̀ nínú màmá yìí. Kọ́lọ̀ ń jọ kó jẹ́ kí, kọ́lọ̀ ń jọ kó jẹ́ kí ẹni tí mo fẹ́ pè yìí kó ráàyè gbé kọ́ọ̀lù mi.
Ìgbà tí màá tiẹ̀ wá tan data tí màá wojú ẹ̀, onítọ̀hún pàápàá ń kọ lẹ́tà sí mi lọ́wọ́ ni lórí WhatsApp. Kọ́lọ́un jẹ́ kí network yẹn dáa, torí à ń san owó ribiribi lórí ara ń tà ń sọ nìyẹn o. Ní Nàìjíríà, à ń san owó ribiribi lórí network, síbẹ̀ wọ́n tún máa fìyà jẹ wá ni. Hello ma.
Hello. Ẹ káàárọ̀.
Yes ma.
Ẹ kú sinmi.
Yes ma. Ìdí tí mo fi pè yín mà, mo wà lórí ètò lọ́wọ́. Èmi ń sọ wípé mo ti farabalẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n àwọn èèyàn sọ, mo sì ti gbọ́ ọ̀rọ̀ màmá Modúpẹ́ Abíọ́lá Onítìrí léraléra. Ohun tó ń ká èmi lára ń bẹ̀ ni pé àwọn èèyàn ń sọ̀rọ̀ àléébù, ọ̀rọ̀ tí ò dáa rárá sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ní ti tèmi o, mo rí Sunday Ìgbòho bí ẹni tó jẹ̀ ní òkú pọ̀ jù. Ní ti tèmi o, mo rí Sunday Ìgbòho bí ẹni tó ti ṣe wàhálà fún ìran Yorùbá tí ò sì yẹ kó jẹ̀bi lórí ẹ̀, pẹ̀lú àwọn tán pa nílé ẹ̀ àtàwọn tí wọ́n di èrò ẹ̀wọ̀n tán wà lọ́gbà DSS lájàlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Mo wá wò pé tírú wọn bá wẹ̀yìn wò, ṣé kì í ṣe ìka àbámọ̀ ni wọ́n mọ̀ tìbọnú lónìí báyìí? Mo sì mọ̀ pé, hello, ẹ̀yin lẹ mute mi àbí?
Mi ò mò ń gbọ́ yín, mi ìfẹ́ káriwo máa wá sọ́dọ̀ yín.
Ok, ẹ ṣé, ẹ ṣé. So mo dẹ̀ mọ̀ wípé ẹ nígbàgbọ́ nínú àwọn ìgbésẹ̀ tí màmá Abíọ́lá Onítìrí tí wọ́n ń gbé. Èmi, ohun tí ó ṣe pàtàkì sí mi ni pé ẹni yòówù tó bá tiẹ̀ fẹ́ dìde, kó dìde, tó bá ṣáà ti jẹ́ fún òmìnira Yorùbá, wàláì ó tẹ́ mi lọ́rùn jẹjá lọ. Now, mo kàn fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àwọn nǹkan kan tẹ́ ẹ rí mà tí ó fi yín lọ́kàn balẹ̀ wípé màmá yìí mọ tí ń ṣe, ó sì fẹ́ ire fún Yorùbá. Gbogbo àgbáyé ń gbọ́ yín mà. Hello ma. Hello ma. Hello.
Hello bàbá.
Ok.
Ẹ mute lọ́dọ̀ yẹn.
Ok, mo ti unmute. Mo ṣèṣì ni. Wọ́n á pè mí padà. Oh, wọ́n ti pè gan. Ok, ó ṣeé ṣe bóyá network ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ó mute.
Ok, ó yá ma.
Ẹ mọ̀ ń gbọ́ rẹ̀.
Ẹ má bínú o, ó lè jẹ́ pé ẹ̀ ń sùn lọ́wọ́ dẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, tẹ bá kúrò lórí ètò, ṣé kí n pè nígbà mẹ́rin hours?
Ah, mo dẹ̀ ti wá ń gbọ́ yín. Ẹ ó wù mí because ok, ó ṣeé ṣe kí tí ó bá yẹ pé a lè gbé sórí ètò eléyìí, nínú ètò míì tá a bá máa ṣe, mo lè gbé jáde ńbẹ̀. Èmi fẹ́ káwọn èèyàn rí nǹkan dìmú láti lè sọ pé màmá yìí sẹ́, ah, òun ni ó tọ́, because ó ní tá a bá débẹ̀, àwọn kan wà tí wọ́n wà ní àhámọ́ lọ́wọ́lọ́wọ́. Ìyàwó onítọ̀hún náà ṣẹ̀ṣẹ̀ pé ń sìn ni. So ó dẹ̀ ń dùn mí pé àwọn èèyàn tí wọ́n ń nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n ń jìyà. Àwọn tó yẹ kí wọ́n wà lómìnira inú àhámọ́ ni àwọn yẹn wà báyìí. Òní ló pé ọjọ́ 8 tí mi ò bá ṣe, òní ló pé ọjọ́ kẹjọ tán ti wà láhàámọ́ báyìí. So wọn ò láǹfààní àti rí mọ̀lẹ́bí wọn tó wà ní àhámọ́ ní Pàǹtí, wọn ò láǹfààní àti rí wọn. Ṣùgbọ́n tí wọ́n sọ ni pé àwọn ti gbọ́ pé lọ́ọ̀yà ti ń ṣiṣẹ́. Wọ́n ní màmá Onítìrí má.
Màmá ti gba lọ́ọ̀yà. Ní nǹkan tèmi náà gbọ́ nìyẹn pé màmá ti gba lọ́ọ̀yà. Wọ́n náà gba international lawyer kan, wọ́n dẹ̀ gba lọ́ọ̀yà kan náà láti ilé.
Ẹ̀ láti Èkó ní. Ok, ó dà, sofa tẹ ní pé bóyá kí n jẹ́ ká sọ ọ́ later, a jẹ́ pé bóyá nínú ètò míì tá a máa ṣe lọ́yà lọ́la.
Àbí?
Ẹ mọ nǹkan tí ó bá jẹ́ pé ẹ fẹ́.
Mi ò gbọ́ àlàyé mà. Ah, hello.
Láti ṣé ń gbọ́ mi báyìí?
Mo ti ń gbọ́ yín báyìí.
Ẹ̀hẹ̀n. Tó bá yẹ pé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn lè ṣàlàyé fún yín kúnnákúnná, mo lè wá èèyàn kan tó jẹ́ nǹkan pé wọ́n mọ̀ bó ṣe lè ṣàlàyé yẹn fún yín dáadáa. Tó bá jẹ́ pé wà lórí ètò náà ni, tó nítọ̀hún lè wà lórí ètò pẹ̀lú yín kó ṣàlàyé fún yín kó yé yín dáadáa. Tẹ́ bá máa ń ṣe ká arrange fún yẹn.
Ok, ẹ bóyá nínú ìta, bóyá nínú ètò tá a máa ṣe live lọ́la, bóyá tó bá dọ̀la, a ti fix time, a sì jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ a lè sọ̀rọ̀ lálẹ́ òní, so èmi á ti tètè ṣe announcement fún àwọn èèyàn tí wọ́n ń wò wá káàkiri pé àsìkò báyìí o, program á wáyé live o. All right ma, ẹ ṣeun.
Àpò onítọ̀hún sí máa arrange fún yàn bíi méjì. Tó bá ti wà available, máa jẹ́ kẹ́ gbọ́. Tó bá tọ́ pé àwọn ò tí wà available, ìjọ tó bá máa wà available, máa tún jẹ́ kẹ́ gbọ́ náà.
Ó dáa.
Because àwọn èèyàn gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ lóòótọ́.
Aha, torí àwọn èèyàn bíi tèmi báyìí máa pọ̀ tí wọn ò ní nígbàgbọ́ nínú màmá. Wọ́n á máa wò ó pé gbogbo ohun tí wọ́n ń ṣe ò tiẹ̀ nítumọ̀, ṣùgbọ́n àwọn kan nígbàgbọ́, ó sì ní tán rí o. Ohun tí wọ́n rí yẹn làwa ò rí.
Òun náà ló ṣe ń sọ pé ọ̀pọ̀ èèyàn kọ́ ló ń gbàlú, èèyàn péréte ló ń gbàlú. Kò dẹ̀ sí bá ṣe máa wà láyé yìí tá à ní ní èèyàn tó máa máa go against wa.
Dandan nìyẹn.
Inú ọmọ téèyàn ń bí gan, kí gbogbo wọn ló ń fẹ́ràn èèyàn bákan náà.
Bẹ́ẹ̀ni.
So ṣe mo, that is life. A gbọ́dọ̀ rí bó ṣe wà náà ni, but at the same time, èèyàn gbọ́dọ̀ wà very careful. Èèyàn gbọ́dọ̀ wà very careful. Lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho, a máa sọ̀rọ̀ tó bá yá.
Ó dà, ó dà, ó dà. Ẹ jẹ́ kí èmi yọ̀ǹda yín, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín.
Ètò mi ṣe ṣe sọ.
Yes. Ah, Yorùbá, ẹ̀rù wá sì bà mí nígbà mò ń gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ burúkú burúkú sí Sunday Igboho. Ah, mi ò gbọ́rú ẹ̀ rí. Ah, pé Sunday Igboho ní olè, máa pè lọ́dàlẹ̀, pé lóríṣiríṣi orúkọ. Ó mà ṣe o. Ah, ẹbí wọn kọ́ ẹ̀yìn bí ò bá jẹ́ àwọn kan bíi Kóìkí àtàwọn míì tí wọ́n torí ńgbà yẹn tí gbogbo wàhálà yìí ń gbóná girigiri mọ̀ pé kí ni Kóìkí ń sọ yìí, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kó máa sọ, àwọn ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀ tí yóò kó olóyè Sunday Igboho sí yọ́ọ́yọ́, gbẹ̀yìngbẹ̀yìn wàhálà ìṣẹ̀lẹ̀ òun ni òtẹ́rù tí wọ̀lú. Ó mà ṣe o. Bó ní ìbá ti dùn tó kí gbogbo ẹ̀ bó ṣe ń bọ̀ láti gbẹ̀yìn, bí wọ́n ṣe ń gbé gbogbo agitation yẹn bọ̀ láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, by now ká ti máa rí ìfọ̀kànbalẹ̀ pé yes, à ń gba òmìnira wa, tàbí ká tiẹ̀ ti gbòmìnira. Bó ní ìbá ṣe dùn tó, àwa ti wá sọ di pẹ́ǹtùká, kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, àmọ́ pàdé ńgbà mi.
Egbògi kan màdé o, Skonto. Tàfẹ́wé àtẹ̀gbò ṣe Oskonto. Ọkọ ló mú àyà sí ló pọ́n òyìn wípé Oskonto àbá ti dára jù.
Oskonto gbọ̀nara ó táwọn yọjú jọ àní níbi ká ṣe òwòsàn kára mú wọn. Àlàáfíà oníjìnnà sí wa bàbá ti lò Oskonto ìyàtọ̀ jù ó táwọn yọ.
Ẹ bá mi gbé o.
Ó fọ̀dọ̀ tí inú ẹ̀jẹ̀ àlejò obìnrin tí ò ṣe déédéé, ó mọ́ ọmọkùnrin ta pọ́npọ́n.
Fún àdínkù ọ̀rá ara o.
Gbogbo àgọ́ ara ó máa.
Oskonto márànà pọ̀pọ̀ mára jí pépé kì í já ní kulẹ̀. Ó ń pẹ̀lú ní capsule àtolómẹ̀. Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà, 07031002744. Oskonto.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó.
Tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.